Ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí àti gbogbo àsìkò kásìkò tó wù kí ẹ lè wà. Ṣàlàáfíà lẹ wà. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí yín ò dẹ̀ ní di. Ẹ jẹ́ n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti subscribe sí channel Apostle Danzaki TV lórí YouTube. Ọwọ́ tí ẹ fi ń subscribe, ọwọ́ náà ò ní rọ. Owó tí ẹ fi ń ra data, Ọlọ́run á máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín. Mo dẹ̀ tún ń fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ fídíò yìí tàbí tí ẹ̀ ń wò. Nǹkan mẹ́ta yìí lẹ bá mi ṣe. Àkọ́kọ́, ẹ bá mi subscribe, kẹ́ on notification, ìyẹn èyí tó dàbí ago lókè yẹn. Ẹ bá mi click ẹ̀, kẹ́ dẹ̀ click share. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ibi tí ẹ ti ń mówó, Ọlọ́run á máa fi ọ̀pọ̀ rọ́pò fún yín. Kí ni mo wá mú wá fún yín lónìí? Ó ní ọ̀rọ̀ kan tó ti ń jà ràìnràìn lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ah! Ẹ jẹ́ ká wò báyìí. Kí n tó máa tẹ̀síwájú, ẹ kọ́kọ́ bá mi wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí yìí náà. Lẹ́yìn fídíò yẹn, àwọn kókó mẹ́ta kan wà tí mo fẹ́ mú jáde fún yín láti bẹ̀. Ẹ káàbọ̀ padà. Gbogbo yín, mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti gbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ lẹ ti wo fídíò yìí. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí mo fẹ́ fàyọ ńbẹ̀. Àkọ́kọ́ ni wípé ṣé ẹ̀sìn kan wà láyé tí kò promote ìfẹ́ tàbí service to humanity? Torí lẹ́yìn fídíò yìí, oríṣiríṣi àwọn èèyàn ló jáde, àwọn kan sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀. Pastor Gabriel, nǹkan tán ṣe ò dáa, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ìyẹn lórí ọmọ Rọ́díàtì yìí. Ẹ jọ̀ọ́, tí o bá jẹ́ lẹ́sìn Kristẹni, Jésù Kristi Olúwa sọ nígbà tó wà láyé, ìfẹ́ ni àkójá òfin. In fact, wọ́n ní níwọ̀nba ìgbà tó o bá ti ń fún aláìní tó o ní jù, tó ń gbẹ́ngbẹ́ tó fún lómi, tébi ń pa tó fún lóúnjẹ, tí ò raṣọ wọ̀ tó daṣọ bò, ó ti ṣe fún Ọlọ́run. Èmi ò ń ṣe Muslim, ṣùgbọ́n àwọn àfáà Ọlọ́run tí a súnmọ́, à ń gbọ́ ní ẹnu wọn pé lára àwọn àdíìsì wà tí wọ́n ti bi Ànábì Muhammad wípé ní iṣẹ́ wo gan ló pé jù láti máa ṣe. Wọ́n ní Ànábì dá wọn lóhùn nígbà yẹn pé àwọn iṣẹ́ tó pé jù láti máa ṣe tínú Ọlọ́run dùn sí jù, òun ni kí èèyàn máa ṣàánú fún àwọn èèyàn, àwọn tí ò rí jẹ kó fún wọn lóúnjẹ, àwọn tí ò rí ilé gbé kó fún wọn nílé, kó ṣe oore oríṣiríṣi fún wọn. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ mọ̀ wípé àwọn ẹlẹ́sìn àbáláyé pàápàá kò lòdì sí irú nǹkan bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá béèrè, àwọn tó ń complain nípa Pastor Gabriel tí wọ́n ń condemn wọn wọ̀nyí, ẹ̀sìn wo gan-an ni wọ́n ń ṣe? Irú ẹ̀sìn wo ni wọ́n ń ṣe? As a matter of fact, Ọlọ́run kò ń ṣe, Ọlọ́run kọ́ ni ẹ̀sìn o. Ẹ̀sìn is just our way of knowing God. Ọ̀nà tí ìkankan nu wa tó ní kálukú wa gbà mọ Ọlọ́run, tí a gbà ń bá sọ̀rọ̀ ni a lè pè ní ẹ̀sìn. But God has a nature, and that nature is love.
Lẹ́yìn pé Ọlọ́run jẹ́ mímọ́, tí mo mọ̀ pé both religions ló gbà pé mímọ́ lọ́lọ́run. A dẹ̀ gbọ́ nínú orin Rodiat, nature Ọlọ́run ní ìfẹ́. Lẹ́yìn ìfẹ́, èèyàn kan, mi ò believe pé èèyàn kan lè sin Ọlọ́run kó má nífẹ̀ẹ́ ọmọlàkejì. Instead of criticizing this man, despite the good that he's doing for humanity, instead of criticizing him, a ò ṣe wo ẹ̀kọ́ tó wà nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Àwọn ẹ̀kọ́ mẹ́ta kan wà tí mo fẹ́ tọ́ka sí. Bóyá ó máa tún change mindset àwọn èèyàn yìí. Àkọ́kọ́, ìmúra ọmọ yẹn, ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, ó fi mọ̀ wípé ọmọ Mùsùlùmí òdodo ni. Ó fi mọ̀ wípé the girl is deeply rooted in Islam. Kò nídìí láti sọ̀rọ̀. Ẹni tó bá ti rọ́mọ yẹn tó dúró ti mọ̀ pé ọmọ Mùsùlùmí lélẹ̀. Kò sọ pé torí pé òun lọ church láti lọ pàdé Pastor Àgbàlá Gabriel kó múra otherwise àbí kó change look ẹ̀. Now she has sent a message. Ọmọ Mùsùlùmí ni mí o, despite pé mo wá sọ́dọ̀ man yìí. So mi ò rí nǹkan tó yẹ kó fa problem mẹ́ẹ̀. Kò tijú ẹ̀sìn ẹ̀ rárá. Nǹkan kejì tí mo tún fẹ́ kí gbogbo àwọn tó ń bínú, tó ń sọ̀rọ̀ wọ̀nyí kí wọ́n rí ni wípé nínú ọ̀rọ̀ interview kan tí Mama Rodiat grant tí mo gbọ́, ìyá yẹn sọ wípé ọmọ yìí ò ṣẹ̀ṣẹ̀ máa kọrin, wípé orin tó ṣe fún Àgbàlá Gabriel yìí nínú the 10th song tó máa ṣe, orin ìkẹwàá. Now, mẹ́sàn-án tàkọ́kọ́, ta ló gbúròó ọmọ yẹn? Ẹ rí i pé ìkẹwàá tó ṣe yìí, ìwọ̀nba bí Àgbàlá Gabriel sì gbé síta, ògo rẹ̀ dẹ̀ jáde wá. Gbogbo ayé ló ti mọ̀ ọ́n sí pé ògo kan wà nínú ìdílé ọmọ yẹn. Ògo ńlá, olórin ńlá. Níbo lògo yẹn ti wá? Ògo ni nínú Islam. Ṣùgbọ́n Ọlọ́run ló platform Àgbàlá Gabriel láti fi wọ̀n fún gbogbo ayé. Ṣẹ́yìn ò rí bẹ́ẹ̀ ni? Tí ò bá lọ bẹ̀, tí Pastor Àgbàlá Gabriel ò gbé jáde, ṣáyé ti lè mọ Rodiat ni? Kí ló dé táwa èèyàn ń ṣe báyìí? Kí ló dé tẹ́ ò rí ẹ̀kọ́ tó wà nínú ìṣẹ̀lẹ̀ yẹn tó jẹ́ pé gbogbo ọ̀nà tí ẹ fi lè dá nǹkan rú lẹ rí? Now, ìkẹta ni wípé that girl, ọmọ Rodiat yẹn, has something in common pẹ̀lú Àgbàlá Gabriel. Ìyẹn ni ìfẹ́. That is the language of God, the nature of God. Gbogbo wa la mọ̀ pé Àgbàlá Gabriel, ẹni tó ń bá fẹ́ ṣe lóore, wọn kì í wò ó bóyá ó jẹ́ ẹ̀yà kan, tàbí ó jẹ́ Muslim, tàbí ó jẹ́ Christian. By human standard, bóyá wọ́n ní interior motive nípa ìyẹn wà láàárín àwọn àti Ọlọ́run, but fún nǹkan tí èèyàn lè rí, tá a wá rí gẹ́gẹ́ bí èèyàn tá a lè sọ, wọ́n ń ṣe unconditionally. Now, tí Àgbàlá Gabriel bá ń lo platform tiwọn, tí wọ́n ń lo nǹkan tọ́lọ́run fún wọn nípa láti ṣe, tí wọ́n fi ń fi ìfẹ́ wọ̀n sí ọmọ aráyé, látara ibẹ̀ tí wọ́n dẹ̀ ti yí ọ̀pọ̀lọpọ̀ àyànmọ́, kádàrá, ògo tí wọ́n ti yí padà. Àwọn táyé ti rò pé wọ́n ní lè rí ìrètí mọ́, tí wọ́n fún wọn ní hope. Ọ̀nà táwọn lè lò nìyẹn. Irrespective of your religion.
Now, Rodiat did the same. Òun ò ní platform tó lè fi tú ọ̀pọ̀lọpọ̀ èèyàn sílẹ̀, ṣùgbọ́n ó ní nǹkan kan, talent tó lè fi appreciate èèyàn, and she used it láti sọ pé ọkùnrin yìí ń ṣiṣẹ́ takuntakun. Kò ro ti ẹ̀sìn pé "Ah, ọkùnrin yìí ò kí ń ṣe ẹlẹ́sìn mi." Kò ro ti ẹ̀sìn. So that is highly commendable. That is a definition of love. Loving your fellow human beings indiscriminately. Yes. So instead of ká wá máa sọ pé èèyàn kan ṣe kinní kan, wọ́n fẹ́ lòyàn kan dá ẹ̀sìn lẹ̀, àá. Ṣé ẹ mọ̀ pé Àgbàlá Gabriel bọ̀ gbogbo èèyàn ló fàyè gbà? As long as tó bá feel pé ara ni ẹ́, o lè débẹ̀ láti béèrè ìrànlọ́wọ́. Kí ló dé? Ẹ wo, ẹ jẹ́ ká fi máa yín sílẹ̀ kí wọ́n jíṣẹ́ tọ́lọ́run rán wọn. Gbogbo ẹ̀yin tí ẹ wo fídíò yìí, tí ẹ bá mọ̀ pé tí ẹ bá rí Ọlọ́run lára Pastor Gabriel, tí ẹ rí Ọlọ́run lára ọmọ kékeré yẹn Rodiat, ẹ jọ̀ọ́, ẹ bá mi like, ẹ share, kẹ́ subscribe. Ẹ wo, mo rọ̀ wá ní gbogbo wa pátá, àtọmọlẹ́yìn Kristi àti ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam àti ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ẹ wà nínú ẹ̀sìn àbáláyé. Ẹ jẹ́ kí gbogbo wa gbarú ìfẹ́ yìí láàyè. Tí gbogbo ayé pátá bá ń display irú ìfẹ́ tí Àgbàlá Gabriel àti ọmọ kékeré Rodiat àti màmá ẹ̀ tí wọ́n display, a ò ní ní wàhálà nínú ayé. Gbogbo wa là máa gbé ní ìrẹ́pọ̀. Torí náà, ẹ jẹ́ ká gba ìfẹ́ láàyè láìsí ẹlẹ́yàmẹ̀yà kankan.